Àti ìlú Ìpókíà, ṣùgbọ́n wọ́n ṣàlàyé nǹkan tí à ń ṣe níbí lónìí tí èrò tún fi pọ̀ báyìí, torí nígbà tí bàbá ń gbadé àwà ń bẹ̀. Bàbá Kẹ́mi Ọláògùn ó kádé ọpẹ́ lórí, kí bàtọ́ ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọjẹjẹ ẹ̀kọ́ dọ̀kìnrin. Ẹ bá a kọ́kọ́ kí gbogbo àwọn olólùfẹ́ yín tí ń wò wá lé, bàbá.
A kí gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n ń wò wá nílé, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ Kábíyèsí TV. À ń ṣe ayẹyẹ Òpódè. Gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú Òpó, Ìpókíà ló ń jẹ́ bẹ́ẹ̀, nítorí ọmọ Òpó ni wá. Òpódè yẹn jẹ́ ayẹyẹ ọdọọdún tí a máa ń ṣe nírántí ìṣẹ̀ṣe, ìrántí àṣà, gbé àṣà lárugẹ. And a fi ń kó àwọn ọmọ wa tí ó wà ní ìlú ń bí àti lẹ́yìn odi jọ kí wọ́n má gbàgbé ilé. Pàápàá jùlọ, a fi ń ṣe ìkówójọ láti tún àdúgbò wa ṣe, láti tún ìlú ṣe fún ìlọsíwájú. Ìṣẹ̀ṣe ni gbogbo ẹ̀, àṣà àti ìṣe, ijó ìbílẹ̀ lọ́lọ́kan òjọ̀kan, àwọn òòṣà wa tí ó ṣe é fi hàn, àwọn òòṣà kan wà tí a lè ṣe é fi hàn, tí ó ṣe é fi hàn, ṣùgbọ́n ijó bíi ijó abọ́bajó, àárín tó ń jẹ́ bẹ́ẹ̀ lénìí, àwọn eégún náà á ṣeré, àwọn àjàǹgbòde tí wọ́n ti ṣeré díẹ̀, wọ́n tó ń padà bọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Lọ́kùnrin lóbìnrin, àríbá ti ṣe àárọ̀ náà gbé gbà nínú ọdún tuntun tá a wà yìí. Gbogbo nǹkan tí à ń fẹ́ ni Ọlọ́run máa ṣe fún wa o. Gbogbo ìkólọ wa ní 2020, Ọlọ́run máa dá padà nílọ́po nílọ́po ní 2021 yìí. Gbogbo nǹkan tó bá dá wọlé, ó máa lọ. Àwọn tó ń tajà, wọ́n máa á jèrè. Àwọn tí wọ́n wọ́n ọmọ wá rí ọmọ alálùbáríkà ní agbára Ọlọ́run. Gbogbo nǹkan tó ní kálukú bá dá wọlé, ayọ̀rí sí rere.
Orúkọ mi ni Muhammadu Isa Ìbíkúnlé.
A rí i pé ẹ̀yin lẹ̀ ń dá wa lára yá látàárọ̀. Kí là ń pe orúkọ eré tí ẹ̀ ń ṣe yìí?
Eré tí à ń ṣe yìí gangan, orúkọ ẹ̀ ní Ajangbode Cultural Troupe. Ajangbode gangan lórúkọ ẹ̀. Eré ìbílẹ̀ gangan ni, ìbílẹ̀ wa gangan ní Ìpókíà Local Government, òun ni Ajangbode.
Ó ní afẹ́fẹ́ lọ́lá ní ṣogoko lẹ́gẹ́lẹ́gẹ́, fúnfún dẹ̀dẹ̀ ní ṣogoko dẹ̀gẹ̀dẹ̀gẹ̀. Ọpẹ́lọpẹ́ èjìká ni òjé kéwù ọbọ. Ìka mo pè ọ́ lónìí, ìka mo pè ọ́ lónìí, ìka mo pè ọ́ lónìí. Orúkọ eégún yìí òun ni Arówóṣojú Ọ̀bẹ̀bẹ̀ Alágòyèrè.
Lẹ́gbẹ̀ẹ́ mi, eégún gbogbo ọ̀jẹ̀ ìlú Ìpókíà nìyẹn, Olúgbẹ́bọ àwọn ní. Èkejì tẹ́wọ̀n yìí, egúngún onílé ọyẹ́, owó wọlé lòún jẹ́. Èyí tó àdáwò yẹn, ìyẹn ń jẹ́ owó làǹkẹ́, ọmọ làǹkẹ́. Eléyìí eégún ìyáláṣọ ọ̀jẹ̀, ìyáláṣọ ọ̀jẹ̀ Adégbókìkí, Adégbókìkí àbà lòún jẹ́. Èyí tó gorí kiri náà kan, ìyẹn ń jẹ́ Ajéfóyìnbó, ìyẹn eégún onídàn yẹn.
Ọgbọ́n wo lẹ dá tí eléyìí tó gun kínní lẹ́ẹ̀kan fi gun bẹ̀? Ṣé idán ni àbí kí ni ká pè é?
Idán ni. Bẹ́ẹ̀ a ṣe bá lọ́wọ́ àwọn bàbá wa, bẹ́ẹ̀ náà làwọn náà sì ń ṣe, torí nǹkan tó bá bá lọ́wọ́ bàbá kò kí ń bàjẹ́. Ìtọ́jú bàbá bá ti tú sílẹ̀, tó bá ti tẹ̀ mọ́lẹ̀, yóò sì máa dáa fún un.
Àǹfààní wo wá ni aráàlú Ìpókíà máa ń jẹ látara ẹ̀yìn eégún báyìí?
Àǹfààní pọ̀ rẹpẹtẹ. Nígbà tí eégún bá ti jáde, àwọn èrò máa ń pọ̀. Wọ́n ní àwọn fẹ́ lọ wòran egúngún, àwọn fẹ́ lọ wòran káwọn lè rí nǹkan mú bẹ̀, bóyá káwọn náà bá lọ dálẹ̀ kó má ṣọdún eégún bò míì, àwọn máa rí pé èyí tí wọ́n ṣe ń bí yóò yàtọ̀ sí èyí tí wọ́n ṣe ń dùn wa.
Ọba wa Isa Olúṣọlá Arígbádé Ọ̀ṣìnkín kejì, kí Ọlọ́run ọba túbọ̀ máa fún ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti tú ọkọ̀ Ìpókíà, ìlú Ìpókíà tún máa tẹ̀síwájú.
Mo sì fàsìkò yìí ṣàdúrà fún ìlú wa àti Nàìjíríà lápapọ̀ pé iwájú iwájú ni ọ̀pá ẹ̀bìtì wa máa rí sí. Nínú ọdún yìí, à á náwó, à á lọ́lá, à á rí ṣe, à á rí jẹ, à á rí mu, à á rí ná, à á rí lò. Ibi tí ẹgbẹ́ ti ń ná owó, àwọn ò ní nájú ń bẹ̀. A ní rí kú ọkọ, a ní rí kú aya. Ogun kòrónà, Ọlọ́run á bá wa kásẹ̀ ńlẹ̀. Nàìjíríà dùn wá dọ̀tun, inú wa dùn, ọkàn wa balẹ̀, gbogbo wa rí ṣe o. Bó ṣe máa rí ni àṣẹ́gun kò yí padà.
Kábíyèsí aláṣẹ èkejì òrìṣà o.